Let me hold you. No, no. Let me hold you with this hand. I want to hold you with this hand.
Káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect. Fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní, ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́, òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì, òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package, òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa, òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link any of our customer privacy on social media, so their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta, òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin, òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.